Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Níbikíbi tí ẹ bá ti ń wò mí ní wákàtí yìí, ṣé àlàáfíà ni ẹ wà o? Ẹ káàbọ̀ sí ìkànnì mi lónìí lẹ́ẹ̀kan sí WakoYoruba. Tí èyí bá sì jẹ́ àkọ́kọ́ ìwọ láti darapọ̀ mọ́ wa, mo kí ìwọ náà gidigidi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì mi WakoYoruba. I just want to welcome you to my channel WakọYoruba. I hope you are good today. And I hope your day has been going well, your week and everything. And I hope you already subscribe. If you haven't, if this is your first time, please kindly do so. Join this community to learn Yoruba language. Ẹ ṣeun o. Ìyábọ̀, mo kí ọ o. Àbíkẹ́, mo kí ọ o. Mo kí ọ o. Babátúndé, ìwọ náà ńkọ́? Tèmítọ́pẹ́, ẹ ǹlẹ́ o. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ ti ń wò mí ní wákàtí yìí o. Ǹjẹ́ ìwọ mọ ìtumọ̀ orúkọ rẹ? Do you know the meaning of your name? I just mentioned some names now. Can you tell me the meaning in Yoruba language? And that is what we are going to be doing today. Lónìí, a ó máa sọ orúkọ àti ìtumọ̀ orúkọ ní ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ wípé Yorùbá kì í dédé sọ orúkọ lásán? Iṣẹ́ ta fẹ́ ṣe lónìí nìyẹn. Ẹ̀kọ́ ta láti kọ́ra wa lónìí nìyẹn. Ìtumọ̀ orúkọ wa ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ti ń wò mí tẹ́lẹ̀ ti mọ̀, orúkọ tèmi ni Ìbùkún. Ìbùkún. Kí ni ìtumọ̀ Ìbùkún? Ẹ ó kọ́ nínú ẹ̀kọ́ wa bá ṣe ń lọ lónìí. Ó yá, ẹ jẹ́ á lọ ní ẹ̀kọ́ wa ti òní, orúkọ àti ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá. Mo ní láti jẹ́ kí ẹ mọ̀ wípé a ò lè sọ gbogbo orúkọ ilẹ̀ Yorùbá tán, wọ́n pọ̀ gan-an. Ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀díẹ̀ tí a lè ṣe, màá ṣe láti pín fídíò yìí sí ọ̀nà méjì. A ó ṣe apá kìíní lónìí, apá kejì ní fídíò tí máa ṣe lẹ́yìn eléyìí. So today we are going to be teaching ourselves names and the meaning in Yoruba language. We have so many names. Definitely, I can't name all, I can't do all our names in Yoruba language. So the little ones that I can do, I'm going to divide this video into two. We have the part one today, and I will post the part two later. Yorùbá ní, it's an adage in Yoruba language. Ó ní ilé là á wò kí a tó sọ ọmọ lórúkọ. In other words, it means that you look at the circumstances, basically the circumstances that surround the birth of the child. Ilé là á wò means you have to look at the house before you name your child. What is happening around, or what just happened? What happened in the past? What is our religion? What is our I mean, our faith? Did the grandmother or the grandfather just died? All these things. That's why we say ilé là á wò kí a tó sọmọ lórúkọ. You look at the circumstances that surround the birth of that child before you name the child. Yoruba, we think deep. They have a deep thought before they choose a name for their child. Or is it someone who has been waiting for a long time before they have a child? That child is going to have a very unique and specific name. Kí ni ìdí tí Yorùbá fi máa ń ronú kí a tó sọmọ lórúkọ? Yorùbá ní ìgbàgbọ́ wípé orúkọ á máa roni. Orúkọ á máa roni torí pé orúkọ jẹ́ ohun ìdánimọ̀. Orúkọ jẹ́ ohun ìdánimọ̀ ní ilẹ̀ Yorùbá. And what does that mean? Your name also stands as your identity in Yoruba language. So we don't just give name, we look deeper before we name the child. When I was doing my research, I realized that also in English. For example, I look at the name Diana. Diana means divine, a goddess. I look at the name like Elizabeth, which is also my own name. And in the Hebrew culture, that name also has a meaning. It means the promise of God or God's oath. Abigail, for example, means father's joy. Just to mention few, the circumstances that surround the birth of a child will determine what kind of name the parents we want to give to that child. So if somebody gave birth to twins, automatically that person, those children already brought names, their names from heaven. Òun ni Yorùbá ń pè ní orúkọ àmútọ̀runwá. Àmútọ̀runwá. And we have many other kids like that. A child born with the feet coming out first instead of the head, they are called Ige. Ige. A child that you have the umbilical cord round his or her neck, they are called Aina for a girl, and then Ojo for the boy. Any child born after the twins is called Idowu. Idowu. And the one after Idowu is called Alaba. Alaba. First, I will give the roots of some names. So, àwọn ìbẹ̀rẹ̀ àwọn orúkọ kan ni màá kọ́kọ́ sọ lónìí nínú àwọn fídíò tá a fẹ́ ṣe. Ìbẹ̀rẹ̀ orúkọ. The twins in Yoruba language, we call them Ìbejì, Ìbíméjì, and triplets, Ìbímẹ́ta. So we call them Ìbẹ́ta. When you hear the mother, Ìyábẹ̀ta, Ìyábejì, Ìbẹ́ta. When you hear Ade in any name, we'll explain some. Ade, Ade means crown or royal. Ade, Ade. So when you hear Ade, Adeola, crown of honor or crown of wealth. Ade, it means crown. Ola, like I just said, means wealth. Oye, when you hear a name Oye in any name, just know that the child or the family is from the royal family, like the chiefs, Oye. It means the chieftaincy. When you hear the name Akin, Akin means warrior or brave. Akin, brave. Ìwà, when you hear Ìwà, Ìwà means character. You can say Ìwà lẹwà. Character is beauty. Ìwà. You will hear Ayọ̀, Ayọ̀ pọ̀, Ayọ̀ bá mi, Ayọ̀ bò mí, Ayọ̀ mi kún, my joy is full, joy covers me. Ayọ̀ means joy. Ayọ̀. Tẹ́ bá tún gbọ́ ọdún, ọdún, those are the kids that are born in the festive period, any festive period. Ọdún, when you hear any name that starts with ọdún, means year or festive season. Olúwa, Olúwa, Olúwa means Lord. So you will hear a lot of names with Olu means Olúwa. So it's shortened. Olu, it's shortened from Olúwa. Olu. When you hear ọmọ, tẹ́ bá ti gbọ́ ọmọ, ọmọ, ọmọ is child, child, ọmọ. So a lot of name comes with ọmọ. And some of this name can be in the middle. I mean, this root can be in the middle or in the beginning. So they are usually a máa bẹ̀rẹ̀ àwọn orúkọ tàbí kó wà láàárín. Àárín is the middle or starts a name. Ó lè bẹ̀rẹ̀ orúkọ. Bàbá, bàbá, when you hear anything bàbá, bàbá is father, bàbá. So a name like that means it's probably the grandfather just died from either side, grandfather. So they will name Baba Jide, the father rose again. So when you hear Baba, it means father. Baba. Ìyá, mother. Ìyá, Ìyá. When you hear Ìyábọ̀, that is the mother has returned. The mother has come back. Ìyá ti padà bọ̀. She has returned again. So maybe grandmother died as well. So that's when they usually give a child that name. If you hear Abi, Abi means born into, born into. Abi, Abimbola, Abimbola, I was born into wealth. Okay. Abimibaola, I met wealth. So Abimibola. When you hear the name Abi, born into. Ìfẹ́ ńkọ́? Ìfẹ́, love. Ìfẹ́ Olúwa, Ìfẹ́ Olúwa, the love of God or the will. So it means love or will. Ìfẹ́, when you hear any name with Ìfẹ́, Ìfẹ́ means love or the will. Orí ńkọ́? Orí. When you hear any name with Orí, Orí means the head. Orí is the head. Òrìṣà.
Òrìṣà means gods or deity. Òrìṣàbùnmi, Òrìṣàbùnmi. Òrìṣà is giving it his or her to me. Òrìṣàbùnmi. Níbí ni a ó parí fídíò wa ti òní sí. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan díẹ̀ lónìí ká tó ṣe àwọn fídíò ìkejì. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ má gbàgbé láti fi ránṣẹ́ sí àwọn tó fẹ́ mọ orúkọ ní ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé láti fọwọ́ sókè o. Ẹ má gbàgbé láti fọwọ́ sókè. Ẹ darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé o. Nígbà tí a ó tún máa pàdé ní fídíò kejì àti kẹta, mo fẹ́ sọ fún yín pé ẹ ṣé o. Ó dàbọ̀.